Gbogbo ọmọ Nàìjíríà, kú rọ́jú. Tàǹdìlà ní ọmọjó, tàǹdìtàǹdì lọ́wọ́ àgbàjọ po. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa Facebook, social media generally, ẹ jọ, gbogbo àwọn campaign tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe nígbà yẹn, ẹ bá wa gbé jáde ká máa fi rán wọn létí. Àbí ṣebí fúnra ara wọn ni wọ́n sọ l'Abẹ́òkúta nígbà náà lọ́hùn? Wọ́n ní wọ́n kówó pamọ́, wọ́n ti kó náírà pamọ́, wọ́n ti képo ńlẹ̀, wọ́n náà tepo ní ₦200. Ẹ lọ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀, a sì máa dìbò, a máa wọlé. Ah, bàbá, àwa náà pariwo àwòye àṣà ó fún yà tí ó jẹ wá ní káì. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ah, Ọlọ́run ó bí yín, orí ọmọdé, orí àgbà yóò bí yín ní Nàìjíríà. So ògbẹ president ló ń gbẹ yín tẹ́ ẹ fi ń ṣèlérí ohun tẹ́ ẹ lè ṣe. Ah, instead epo ó fi wá wálẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn yín, epo wa ń fò sókè lálálálá, tọwọ́ mẹ̀kúnnù wa tó mọ́. Bẹ́ẹ̀ bá lágbára lórí wa, ẹ lágbára lórí Ọlọ́run o. Èmi mọ̀ pé Ọlọ́run ò tí ì ṣẹ̀dá ntàpá rẹ̀ ò ní ká apá Ọlọ́run á ká yín, torí ẹni bẹ́ẹ̀ ṣe ń nà wá ní ìsìn, ẹ láà gbọ́dọ̀ kí ẹ ń lọ́ wa létí, ẹ láà gbọ́dọ̀ pariwo, ẹ ń kó kùmọ̀ tì wá, ẹ láà gbọ́dọ̀ sọ̀rọ̀. Àbí kí ni túmọ̀ pé gbogbo tẹ̀ ń ṣe, a gbọ́dọ̀ protest? Ẹ̀sìn níjọba yín sí dictators. This is a dictatorship. Wàláì, bàbá, kò sí tá a tún lè pè ìjọba yín, kò sí tí ìjọba yín fi yàtọ̀ síjọba ológun, ṣùgbọ́n orí wa ó bí yín o, èmi mọ̀.
Iṣẹ́ ti jálé wa lórí lóòótọ́, iṣẹ́ ti jálé wa lórí lóòótọ́, wàhálà ti ṣẹlẹ̀ o. Yorùbá Union calls for Tinubu's resignation, solicits support for fearless in October protest over hardship fuel price hike. Ah, meho mehe eh? Yorùbá Union kẹ̀, Yorùbá Union ní kí bàbá Tinubu kán lọ resign o, kán kúrò ní Aso Villa, àbí kí wọ́n impeach wọn, kí àwọn House of Assembly kán fún wọn ní impeachment. Meho mehe ní kíni wọn àmà dúró ń bẹ́ẹ̀, ó máa pọ̀ gan nǹkan tí wọ́n wí. Wọ́n ní we are not only calling for Tinubu's resignation ni o, but we also demand an apology to the Yoruba people for tarnishing their reputation. Yes, àbí kí ló fi láàrin yẹn? Kí ni ìwọ náà fi láàrin yẹn? Wọ́n tún continue, wọ́n ní our people have been kidnapped and killed by invaders while they are now unable to farm or secure their livelihood. By Dero òun ló sọ bẹ́ẹ̀ o. Bàbá Tinubu, ẹ ti padà jẹ́ kí iṣẹ́ jálé wa lórí. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọmọ ẹni àgbọ́. Gbogbo yín tẹ ẹ̀yin wo lẹ mú dára lọ́ta ní ìgbà tí wọ́n ṣe campaign fún bàbá Tinubu, tẹ́mi sọ wípé ẹ má jẹ́ àṣẹ kínní yìí, ó máa jálé wa lórí, a máa jìyà gan ni, kò sí nǹkan kan tí bàbá máa rí ṣe ń bẹ̀, wọn ò ní jẹ́ ó ṣe nǹkan kan. Tí gbogbo yín ní ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, ṣé kò yẹ kó support brother ẹ̀ ìgbà kan àwo kan, tí gbogbo yín bínú, iṣẹ́ ti jọ jálé gbogbo wa lórí ẹ̀ gbọ́rọ̀ ńgbà yẹn. Ajá yín ti forí lọ kó mi báyìí, ẹ wá mọ̀nà ilé olówó yín lẹ́yìn. Ẹ̀yin wo Yorùbá Union wo lẹ ní kí bàbá Tinubu resign? Iṣẹ́ yẹn ti já lóòótọ́. Ẹ bàbá Kọ́lá Olóòtú, ọmọ àdàbà níjà, wọ́n ní gbogbo ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, ká tètè ránṣẹ́ sọ́mọ yín. Ọmọ wọn èwo àbí daddy wọn, ìyẹn ọmọ tó ń gbọ́ràn wo láti gbọ́ gbogbo full details. Ó yá wa, jẹ́ ká jọ lọ gbọ́.
Kí lẹ̀ ń wá? Búrẹ́dì èlò? Búrẹ́dì tẹ mú sìn, kí ló tẹ jí wọ́n búrẹ́dì? Ṣe iṣẹ́ normal. Búrẹ́dì tẹ fi sínú báàgì yẹn, ó yẹ mú jáde. Ṣé ẹ ya wèrè ni? Ìyá yẹn dẹ̀ tó sọ pé òun wá búrẹ́dì. Ẹ mọ̀ pé mo rí pẹ́ mú. Bọ́n ṣe kọ́kọ́ dé, búrẹ́dì yẹn náà kọ́kọ́ jù sínú báàgì. Búrẹ́dì yẹn ló kọ́kọ́ jù sínú báàgì. Ó yẹ kí n jọ yín létí. Àbẹ́ ẹ ya ẹ dẹ̀ tún sọ pé ẹ wá bì, ẹ wá bì, ẹ wá bì. Ẹ dẹ̀ ó yẹ kúnlẹ̀ síbẹ̀, ẹ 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 kúnlẹ̀ síbẹ̀. Ṣe ya wèrè ni?
Tí mo ṣe dúró tí mo fẹ́ ra ọ̀bẹ yẹn lọ́wọ́ yín, tán ṣe kọ́kọ́ dé, wọ́n yẹn gbé báàgì yẹn sílẹ̀ sẹ́yìn gan sùn ni. Wọ́n ti mú búrẹ́dì, wọ́n ti fi sínú báàgì. Mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí wọn. Tẹ́ bá parọ́, tẹ́ bá parọ́, mo lè ṣe yín lè ṣe. Ẹ dákẹ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mo fẹ́ sọ tán. Ìgbà tí ẹ tó wá ń béèrè pé wọ́n tó wá láwọn fẹ́ ra búrẹ́dì, ìyá yìí wá ń wá búrẹ́dì yẹn, ìyá yẹn wá ń wá ẹni sùúrù, ìyá yẹn wá ń sọ pé ẹnìkan tó wá bíbà tó lọ ló mú búrẹ́dì yẹn. Mo fẹ́ sọ ẹ̀kan sọ̀rọ̀ páwọn ti mú sínú báàgì, wọn ò tún sọ̀rọ̀. Ṣé ẹ ya wèrè ni? Ẹ kó sì lọ tí yín ti bàjẹ́.
Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ń support evil ní country yìí, ẹ ní lálẹ́ ọjọ́ alẹ́ yín ò ní dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń support present government yìí, ìkà ni ẹ dájú.
Kókókó, ọmọ onírú yìí ti dé o. Ẹ iṣẹ́ yẹn ti padà já lóòótọ́, ti jálé wa lórí ni o. Àwa ọmọ Yorùbá, ó ti padà jálé wa lórí. Tó bá ń gbé o ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, ó fẹ́rín wá sọ́tà lẹ́nu. Wàláì, bàbá Tinubu bójú wa jẹ́, ó fi fẹ̀rín ọmọ Yorùbá sọ́ta lẹ́nu. Ẹjọ́ wa náà ń rò kiri káàkiri gbogbo àgbáyé. Bàbá Tinubu ti fojú Yorùbá ráre, ó ti fi wá ṣẹ̀ẹ̀sín. Irú ẹ̀sìn wo? Àwòrò bí èpè, bí èdì, bí ẹ̀fún, bí àṣàsí, kò sí àtẹ̀ébù burúkú burúkú, gbogbo ẹ̀ náà fi ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá both home and abroad. Ṣùgbọ́n ṣàdédé ni mo rí eléyìí o. Wọ́n ní Yorùbá Union call for Tinubu's resignation, solicit support for fearless in October protest over hardship fuel price hike. Mehọ̀ ìwọ náà ní họ Yorùbá Union ni o. Ṣé o mọ̀ pé ó ti pẹ́ tí mo ti máa ń sọ fún yín pé ẹgbẹ́ tó wà fún ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, àpò gan ni. Ìwọ tó o bá ti lo belong sí kan tó ń ṣe ẹgbẹ́ oríṣiríṣi onípatípatí múgèlè máṣọmáṣọ, ẹgbẹ́ yẹn ni wọ́n belong sí, o ò sí nínú ayé nìyẹn o. Ó kàn wá ṣáá, ó jẹ́ tètè lọ fi mú fílẹ̀ kó lọ belong sí kan. Ókè, ẹ rò pé politics, ẹgbẹ́ political party nìkan ló wà. No, lọ wá ẹgbẹ́ ìkan lára ẹgbẹ́ tí ó dé ó tán gbé dìde tó dúró fún ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, ọmọ Yorùbá. Wọ́n bá ń kó bájú kó bá mú bẹ̀, ìwọ náà lọ join wọn kó o ṣe títì ẹ, jẹ́ kí family ẹ lọ represent family ẹ. Anyway, ìkọ́ kékeré nìyẹn. The union expressed deep concern about his administration's economic policies have forced people into poverty, turning many into beggars. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá wá sórí ètò dára, tó wá sórí ètò show, tó wá sórí show mi, ó ti ṣe kí ni, ó miss gan ní àìsàn lánàá. Ìran bàbá ńlá bàbá mi kì í ṣàlìmájìrì, ìwọ náà dẹ̀ mọ̀. Ṣùgbọ́n nísìnyí, àwa gangan ní executive beggar. A máa ti gba number one mọ́ àwọn àlìmájìrì gangan, the true àlìmájìrì, a ti gbà mọ́ wọn lọ́wọ́ o. Àwa ní number one nísìnyí, àwa ní number one. Nígbà tí Buhari wà lórí àpèrè gàgàrà as a president, ààrẹ àṣọ yìí, tẹrú tọmọ wọn ló gbádùn, kódà àwọn bandits gbádùn, terrorist gan gbádùn. Ló bá dorí bàbá Tinubu, àfi kọ́ bàbá ní gbogbo owó tó wà lákàntì yẹn, àwọn máa make sure pé ebi á lù yín pa. Ìwọ tó bá lówó, o ò ní lówó mọ́. Ìwọ tó bá tòṣì, wàá ráre. Ìwọ tó bá gàgàrà, á gbé ẹ wálẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn sì ń gbé contract fọ́mọ tiwọn, àtara wọn, àtìyàwó, àtẹmọ àti gbogbo ẹ̀. Ẹ pẹ̀lẹ́ lọ́rọ̀ kan ṣá. Yorùbá Union, ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá, has called on President Bola Tinubu to resign following the recent increase in fuel prices and the escalating hunger affecting the southwest region and Nigeria at large. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá, Yorùbá Union yẹn, wọ́n ní kí bàbá Tinubu fọwọ́ ara wọn, kí wọ́n fọwọ́ ara wọn bọwọ́ lùwé pé àwọn ò wà competent o. Wọ́n rájú débẹ̀ ni, àwọn ò mọ̀ wípé omi ti mú o. Ojú ti Lagos State làwọn fi ń wo gàràgàrà làwọn ṣe lọ ọbẹ̀. Wọ́n rò pé gàràgàrà tó ń ṣe nílẹ̀ Yorùbá, wọn mọ̀ pé àgbà fún wọn ni òun náà ìgbé lọ síbẹ̀ yẹn. Ṣùgbọ́n as it is, ó ti wá jájó bàbá lójú. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́, ẹgbẹ́ ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́, wọ́n ní kí bàbá bọwọ́ lùwé kán ṣe kí ni, kí wọ́n resign, torí wípé Ìyà kò tó ìyà, ebi ti fẹ́ lu àwọn ọmọ Yorùbá pa àti gbogbo Nàìjíríà. Ohun tí wọ́n sọ níbí nìyẹn. The union expressed deep concern about his administration's economic policies have forced people into poverty, turning many into beggars. A sì sọ lórí ètò lánàá. Ìran baba ńlá baba wa lè Yorùbá kì í ṣe oníbàárà, ṣùgbọ́n àwa ni grade one almajiri of our time. Kí ni bàbá President Tinubu, kí ni bàbá Tinubu become president of Nigeria? Wàláì, wọ́n gbégbé abára lé ọwọ́ everybody ni. Ṣé àwọn ìyá tó ń ta wóróbo lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ní káwọn governor gbogbo wọn da gbogbo ẹ̀ wó, wọ́n sì create another place fún wọn. Kò wá síbi tó ti fẹ́ ta wóróbo débi tó máa fi róúnjẹ gbé lọlé, so wọ́n kúkú gbégbá bára. Wọ́n pọ̀, even online, Yorùbá ló ṣe bára jù nísìn. Fine fine bára, system bára ní executive bára. Ẹ yo, ìgbìmọ̀ yẹn wá ń sọ pé ìjọba bàbá Tinubu, policy wọn, ó ti sọ gbogbo ọmọ Nàìjíríà di elébi, oníyà, àti ó ti sọ ọmọ Yorùbá di executive beggar. It condemned the implementation of the IMF policies in collaboration with imperialist forces, which they claim has stifled both small and large-scale business to the detriment of the Yoruba people. In a statement released on Sunday by the convener, Olushola Oluwaseyi Badero, the union condemned the government for allowing the fuel pump price to rise from 600 to 900 naira at a time when many Nigerians cannot afford two basic meals a day. Àtìgbà tí bàbá Tinubu ti débẹ̀, gbogbo policy wọn pátápátá bíi kí gbogbo èèyàn ẹ ti ẹ̀ dúró. Bàbá Tinubu, tó bá yẹ pé wọ́n gbé iṣẹ́ yẹn fún yín pé kẹ́ ẹ eradicate gbogbo Nàìjíríà, ṣé wọ́n ti fẹ́ eradicate Nàìjíríà kúrò ní map of the world? Àbẹ́ ti tà wá ni? Ẹ àwọn ibi tẹ́ bá tà wá sí, ẹ ti gbowó, ẹ ní kán wá claim wa, kó ní kálukú mọ country tó belong sí. Ṣùgbọ́n mo kàn fẹ́ bẹ̀ yín ni, country wo ni kán má tẹ̀? Ẹ má tẹ̀mí sí India o. Èmi ò like population India pọ̀ bàjẹ́, ó skyrocket. Ibo ni kán àti ẹ̀ mọ̀? Ṣé kìí ṣe China náà máa ta olówó ẹ̀ mọ́ báyìí? Ṣé alphabetically lẹ́tà wá ní, àbí bá a ṣe ga tó, àbí by family, àbí by state lẹ́fì ta wá? Ó dẹ̀ pé by state yẹn ló máa make sense. Wọn ò mọ population wa, wọn ò tiẹ̀ mọ iye tá a jẹ́ gan, wọn ò mọ orúkọ wa gan, but by state yẹn, ó dẹ̀ pé by state ni. Ibo lẹ́tẹ̀kìtì sí? Ṣé China ni? Àbúdọ̀ Russia náà táwa lọ ni? Àbí Russia ló máa wá claim àti ẹ̀mọ́ anyone? Ṣùgbọ́n tó bá jẹ́ bákan náà lọ́dọ̀ tiẹ̀, tó bá jẹ́ country kan náà lọ́jọ́ ta ìwọ àtẹ̀mí sí, àá máa pàdé mẹ́. Ibi tí àìgbọràn wa tó bá wa dé nìyẹn o, kò ṣe fault anybody. Ẹgbẹ́ ìgbìmọ̀ ọmọ Yorùbá, wọ́n ní he explained that the Yorùbá known for their culture of ọmọlúàbí, honour and integrity, bẹ́ẹ̀ ni, have been reduced to begging due to President Tinubu anti-people's policy. Wọ́n ní àwọn ọmọ ìran ọlọ́lá olówó tó jẹ́ wípé ọmọlúàbí ni wá, a mú iṣẹ́ lọ́kùnkúndùn, a ní nǹkan tó ń pè ní ìtìjú, àwa kì í ṣe oníbàárà. Ṣùgbọ́n bàbá Tinubu ti sọ gbogbo ọmọ Yorùbá di oníbàárà. Nǹkan tó ń sọ ń bì nìyẹn. Ìgbìmọ̀ ẹgbẹ́ Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Don't come for me ní o, ẹ má wá fún mi o. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá, àwọn náà sọ bẹ́ẹ̀ o. Don't come for me o, láìkẹ́ o. We are not only calling for Tinubu's resignation. Wọ́n ní wọn kàn pé lásán, kì í ṣe wípé kí bàbá Tinubu kó resign nìkan, kí wọ́n bọwọ́ lùwé fúnra wọn fúnra wọn wípé àwọn wọ́n yájú, wọ́n wájú rá lọ́bẹ̀ ni o. Wọ́n ní we are not only calling for Tinubu's resignation, but we also demand an apology to the Yoruba people for tarnishing their reputation. Iye o, gbẹgẹdẹ ti gbiná. Bẹ́ẹ̀ ni, ìgbìmọ̀ ẹ̀yin má jẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá yẹn ń ronú gan ni o. Àpò ronú ti yín òbódò lọ, ó dẹ̀ pé yín ò ṣe fẹ́ ṣojú ṣáájú ẹ̀. Ṣùgbọ́n ẹ wá ná, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́, mo like nǹkan tí ẹ kọ síbí, ṣùgbọ́n ṣé ẹ kì í ṣe fìdípí? Ṣé ẹ kì í ṣe ẹlùpí? Ẹ kò wà ní tiyín tẹ́ ẹ bá ti ṣe fìdípí àtẹlùpí eléyìí báyìí, ẹ rí sọ. Bàbá Tinubu, màá bá yín tukà lẹ́ẹ̀kan sí. Ìgbìmọ̀ má ẹgbẹ́ ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ of Yorùbá land, wọ́n ní we are not only calling you, Baba Tinubu, to resign, but we also demand an apology to the Yoruba people for tarnishing their reputation. Ẹ ti bójú wa jẹ́.
Tẹ bá gbọ́ orin yẹn, ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, ó fẹ́ rí mi sọ́tà lẹ́nu. Wàláhì, àwa kọ́ la lórí yẹn o. Bàbá Màlá bros Màlá, bọ̀dá mi Màláìkà, ẹ̀yin lẹ kọ orin yẹn àbí? Ẹ wá bá wa ṣe new version. Adúpẹ́ Ọlọ́run, Tinubu bójú wa jẹ́, ó ti fẹ́rin ọmọ Yorùbá sátà lẹ́nu, torí tèpètèpè náà ń gbé fún gbogbo wa báyìí lápapọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí irú àwa yìí sọ wípé ẹ má jẹ́ dìbò, bàbá yìí ò lè rí nǹkan kan ṣe, bàbá ti dàgbà, many things ti wọ́, ó ti dojúrú. Ẹ gbọ́, ọ̀run máa ṣẹ́ṣọ́ ìyà fún yín o. Ẹ máa wọná láti ayé lọ sọ́run kẹ́hìn ní. Yoruba people for tarnishing their reputation. Our people have been kidnapped and killed by invaders while they are now unable to farm or secure their livelihood, Badero stated. Bẹ́ẹ̀ ni o, wọ́n jẹ́ bẹ́ẹ̀ àwọn gan gọ́ọ̀mẹ̀ntì náà tẹ̀ gbéṣẹ́ fáwọn Fúlàní kan máa lé gbogbo àwọn èèyàn kúrò lóko, káwọn foreigners kan wá dominate Nàìjíríà. Iyo bàbá Tinubu wá lọ sí China, wọ́n lọ make contract pẹ̀lú àwọn China kan wá supply Nàìjíríà ní rice. Ẹ gbà mí, bàbá Tinubu, omi ti mú ẹdẹ ṣúọ̀ pé bàbá yìí ló ń rule Nàìjíríà. No, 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 níbi tá a bá dé, no, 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 I don't believe it. Me believe it. Gbàjà gbàjà, èwo nínú yín gbàjà? Mummy Rẹ̀mí Tinubu àbí Afọláṣadé Tinubu Òjò ló ń rule ni? Mo fẹ́ rọ́wọ́ Fọláṣadé nínú ruling bàbá Tinubu. Ó dàbẹ̀ ni wípé Afọláṣadé Tinubu, mọ́mọ́ ìyálájé of universe, ọwọ́ yín ni mò ń rí nínú ìjọba daddy yín yìí. Ó dẹ̀ ìpẹ́ yẹn lẹ́ ń rule Nàìjíríà. Ẹ̀ ní má sí ẹ̀ ní Felix abiyamọ tí yín mi ìrírò ẹ̀rí inú ayé. Kí ló dé? Ilẹ̀ pọ̀ ṣalalu sí the whole of Nigeria. Bàbá Tinubu wá gbé ẹ tún kó governor, ẹ kó Jídé Sanwó-Olú, gbogbo àwọn boys, ẹran boy, gbogbo yín ẹrúnra yín lọ. Ṣèyí, ṣé wọn náà tẹ̀lé daddy? Toró máa ń tẹ̀lé wọn kiri bí ìṣọrùn báyìí ni. Ok, ẹ ṣáà wá lọ. Ẹ wo akọ́tilétà nìyẹn o, àpòrònú gbogbo yín ti bódò lọ. Ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá dáwọ́jọ ajẹyìn yà. Bẹ́ẹ̀ ṣe fojú wa ráre, ọ̀run àfojú yín ráre, ọ̀run àbójú yín jẹ́ bẹ́ẹ̀ ṣe fojú wa jẹ́, ọ̀run afọ ẹ̀rín yín sọ́ta lẹ́nu bẹ́ẹ̀ ṣe jẹ́ kí gbogbo èèyàn máa fi wá ṣe yẹ̀yẹ́. Tọ́ ní àwa Yorùbá ronú ṣe bí ronú náà sọ tẹ́lẹ̀, wọ́n ti padà hádìí kú mọ́ nísinsìnyí. Gbẹ́kẹ̀ ká lọ ronú kú ni ẹ̀yin tẹ́ ń kọ kú tẹ́ lọ hádìí kú mọ́ yẹn. Ẹ ìkànnì yín, ìkànnì yín, ẹ̀yin náà máa ronú kú. Àwa ń ronú àtìgbà. Ilẹ̀ wà Nàìjíríà, a ní kí bàbá Tinubu curb insecurity káwọn èèyàn lè lọ farm. Ẹ̀yin ò ṣe nǹkan kan, ẹ wá fòfẹ̀rẹ̀ ó di China. Nínú owó tẹ́tún ní kò sílẹ̀ Nàìjíríà, ṣé mo iye tẹ́ máa tún ná? Tẹ́ kó gbogbo entourage, gbogbo àwọn boys yín, gbogbo cabinet yín lọ, ẹ tún wá lọ make contract pẹ̀lú àwọn China kọ́ wá máa supply Nàìjíríà ní rice, ní the same China táwa mọ̀ wípé plastic rice ló pọ̀ jù nínú rice tí wọ́n máa gbé wá sí Nàìjíríà. Irú plastic rice yẹn báyìí, yàrá pé rice ìtọ́ bá máa kó oúnjẹ wá, wọ́n máa ń test ẹ̀ ní abroad bí wọ́n kàn lè supply wọn ní any bad food. Plastic rice ló máa pọ̀ jù tán máa kó lọ Nàìjíríà. Ní àìsàn bá dé, ó ṣe tán, ẹ tún gbé bàbá Bill Gates. Ẹ ti ẹ̀ dúró, ṣé Bill Gates ti wà lára ìjọba Nàìjíríà? Èmi ò mọ̀ pé bàbá Tinubu àti Bill Gates mi, èmi ò mọ̀ pé close bẹ́ẹ̀ yẹn o, tó fi wá dé pé every day, every month, every week, gbogbo ìgbà là ń rí Bill Gates nínú Aso Villa. Èmi họ mi hìn lẹ́yìn wà tèmi sì mọ irú ìṣẹ̀dá tí Bill Gates jẹ́. Láwọn tán ní population the whole world ó ti pọ̀ jù, wọ́n fẹ́ reduce ẹ̀, wọ́n tún ti ń create another àìsàn míì tán fẹ́ fi reduce the population. Òun ló wá jẹ́ best friend bàbá Tinubu. Kí ni yẹn òwe mi tẹ́lẹ̀? Bàbá Tinubu, ẹ wá. Bàbá kò jẹ́ nǹkan tó wá sí mind mi nísìnyí o. Abẹ́fẹ́ máa partner pẹ̀lú bàbá Bill Gates láti reduce the population Nàìjíríà ni mo gbé. Kò sí nǹkan tí bàbá Tinubu yìí ò lè ṣe, wọ́n wà heartless o. Ọmọ olódòdó kò lódòdó, odó rádaràda lẹ ní níbi tá a bá dé. Odó ìbòlẹ̀ tí rodo ẹ lódó débi tẹ́ ẹ nídẹ ẹ lọ park well jọ. He said, ìyẹn Bádéró lóyìn sọ̀rọ̀ lọ. Despite the suffering of his people, Tinubu has shown no remorse. Instead, he continues to increase their hardship through higher taxes and draconian policies. Badero recalled that during his campaign in Ogun State, Tinubu promised to reduce the fuel price. However, shortly after his inauguration, he raised the price without consulting the people. Òun ló gbọ́ fídíò tá a gbé wọlé yẹn.
Wọ́n ní wọ́n sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ epo, wọ́n sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ epo. Ẹ má worry, a máa gbé wálẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Àti ègbúrò ké wọn mọ̀ ọ̀nà ọlọ́ni ọ̀nìyàn lọ́nìyàn. He said Tinubu has run out of idea. Ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n ní Tinubu has run out of ideas and should resign honorably, honorably. Nigeria is not a family business where you can raise price at will. Our people are struggling to send their children to school. Oh, ẹ tí ẹ tí mọ̀ kankan, mo yìí padà bọ̀ lórí ọ̀rọ̀ school yẹn. And with a bag of rice now costing ₦80,000, many families cannot even afford basic meals. Most southwestern states have not even implemented the new minimum wage. 70,000 yẹn gan tí wàá ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí, wọn ò tí ì implement. Àìmọye gan. Ẹ̀yin mélòó lẹ ti bẹ̀rẹ̀ sí ní gba 70K ní Nàìjíríà? Ṣùgbọ́n wọ́n ti bàbá ti mú gbogbo everything hìhì lókè. Bàbá Tinubu àtàwọn boys wọn, wọ́n ní ká máa rọ́jú, ká máa rọ́jú. Ẹ bá wa bèrè lọ́wọ́ bàbá Tinubu, mummy Fọláṣadé Tinubu, Ṣèyí Tinubu àti Rẹ̀mí Tinubu àti Gbàjà, ẹ jọ̀ọ́, ṣáwọn ń rọ́jú? Mò ń bi yín ni o, ṣé àwọn ń rọ́jú? Ìwọ ọmọ Yorùbá olóbùkún, ọmọ àlè tó ń sọ wípé bí Tinubu ò bá rí nǹkan kan ṣe, kò kàn ẹ́, kó ṣàtijẹ́ Yorùbá ló wà ń bẹ̀. Àwa mọ̀ wípé ẹ pọ̀ láàrin ìwà ọmọ àlè níyín. Látọ̀run náà ti ṣépè fún yín, tó ti ṣẹ́ṣọ́ ìyà fún yín. Wọ́n ní ilé ayé tẹ́ wáyé o, ẹ wálé ayé lọ ṣe rere láyé láti jẹ́ èèyàn, ẹrú lẹ wálé ayé wá ṣe. Ẹ wá fẹ́ fi ran gbogbo wa láìláì. Orílẹ̀ mi yàn wá, mi ò yàn dí. Tó o bá yan ayé ẹrú, mi ìyá ayé ẹrú. Tinubu àti family ẹ̀, wọ́n lè sacrifice anything, farada anything fún yín. Ẹ̀yin wá mú odidi ayé ti yín tó àná, tó ní, tọ̀la, generation to come, ẹ mú gbogbo ẹ sacrifice ẹ fún ẹ wojú rere. Kò rí ìyá yín, kò rí ìyá yín. Ẹ rí bó ṣe tilẹ̀kùn mọ́ gbogbo yín. Tinubu tilẹ̀kùn mọ́ bá, ó tilẹ̀kùn mọ́ jòyè, ó fi kọ́kọ́rọ́ pa ẹ́, ó fi kọ́kọ́rọ́ pa ẹ́, ó fi kọ́kọ́rọ́ pa mọ́. Tinubu tilẹ̀kùn má Fẹ́nifẹ́re, bàbá Fásọ̀rántì, wọ́n fi kọ́kọ́rọ́, wọ́n fi kọ́kọ́, wọ́n fi kọ́kọ́. Tinubu tilẹ̀kùn mọ́ bàbá Adébóyè, wọ́n fi kọ́kọ́rọ́ pa, wọ́n fi kọ́kọ́rọ́ pa. Tinubu tilẹ̀kùn mọ́ bàbá Ọ̀ní, wọ́n fi kọ́kọ́rọ́ pa, wọ́n fi kọ́kọ́rọ́ pa, wọ́n fi kọ́kọ́rọ́ pa mọ́. Lẹ́yìn ẹ̀jẹ̀ mo yó ìyà lọ́wọ́ wa ṣẹlẹ̀ nígbọ́ ni.
Ọmọ Nàìjíríà, ẹ mọ̀ kú àmójúbà owó epo tọ́wọ́ yìí, ẹ mọ̀ kú àfaradà. Ọmọ Yorùbá, àwa lọ́kàn. Yáà fẹ́ bójú ara wa jẹ́ báyìí. Iṣẹ́ ìfẹ́ jálẹ̀ alórí o, àwa Yorùbá. Gbogbo lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, ẹ pé ọmọ yẹn, pé jókòó, ẹ bá sọ̀rọ̀. Gbogbo ọba káàárọ̀ lè jí o. Ọ̀nìrìsà nífẹ̀ẹ́, Olúbàdàn, ọba Àbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláké Ẹ̀gbá, Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Ẹ mọ̀mọ̀ já wọn sọ wá lẹ́nu ńlẹ̀ Yorùbá. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ inú fèyí kọ́gbọ́n lẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀yin ẹ fi kèyí kọ́gbọ́n lẹ̀. Ẹ̀yin jẹ́jẹ́ jẹ́jẹ́ wo, ẹ̀yin wá ń pe bàbá Ọ̀ní. Òótọ́ dẹ̀ ni, ó yẹ ká wọ́ bàbá Ọ̀ní o, torí ẹ̀yin lẹ̀ ń gbẹ wájú tẹ̀ ń gbẹ̀yìn fún bàbá Tinubu ní ìgbà campaign. A máa má ṣì lọ. Ó tọ́jọ́ 3, kábíyèsí o, kábíyèsí Ọ̀nìrìṣà, ó tọ́jọ́ 3 sà. Congratulation pẹ̀lú new baby wa ta tún bí o, prince wa o. Ẹ kú oríire ológun, ìbejì méjì méjì méjì, mẹ́ta mẹ́ta. Torí bàbá Aláàfin náà ní ìgbà ayé wọn, ọ̀run yín rẹ o, nígbà ayé wọn bọ́ ti ń bí méjì méjì náà, bí mẹ́ta mẹ́ta. So ẹ fi ìwà jọ ó rònú. Ẹ wo ibẹ̀ kọ́lá tí ẹ ń lọ jàre. What can fagan? Ẹ wá bàbá Kọ́lá Olóòtú, ẹni ṣá ti jálé wa lórí. Ṣáwa wà lára àwọn tó soṣẹ́ yẹn ni? Ẹ̀yin wà lára àwọn tó soṣẹ́ yẹn. Iṣẹ́ burúkú lẹ́dẹ̀ lọ so. Iṣẹ́ wa jẹ́ níṣẹ́ wá pé gbogbo wa papọ̀. Ó ti wá dé wa níbo? Báwo la ṣe rìn tá a fi dé wa? No, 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 no. Ẹni kí bàbá Ọ̀ni kan pọ̀ mọ́ wọn níbo? Ṣọ́ọ̀ni gan rí bàbá bá sọ̀rọ̀ mọ́ ni? Ẹni bàbá Olúbàdàn, kábíyèsí o, ọba Olúbàdàn bá mi, àtìgbà tẹ́tí ẹ̀ ti jóyè àti ẹ̀gbọ́n kankan látọ̀dọ̀ yín. Bàbá, ṣàlàáfíà lẹ́wà? Wọ́n ní kí yín ni o. Ẹ ṣáà wà ókè. Bàbá Kọ́lá Olóòtú, ẹ ní kí gbogbo àwọn ọba ẹ pa àwọn Afẹ́nifẹ́re. Àwọn Afẹ́nifẹ́re dìídì lọ bá bàbá ní Aso Villa ni. Wàláì, kò padà yí ìdí náà tẹ̀. Ṣùgbọ́n gbogbo bàbá Ọ̀ọ̀ni, Ah, ó máa lẹ́yìn fún yín ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. If tí bàbá Tinubu 4 years wọn tí wọn bá ṣe nǹkan kan sílẹ̀ Yorùbá, tí àwọn ọmọ Yorùbá tá a rí nǹkan kan, tá a rí ẹ̀jẹ̀, tá a rómìnira, ah, bàbá, ẹ tí ì rí nǹkan kan. Tẹ́ bá ń gbọ́, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ rí nǹkan kan. Àwọn ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n ní Tinubu has run out of ideas and should resign honourably. Nigeria is not a family business where he can raise prices at will. Yes. Our people are struggling to send their children to school, and with a bag of rice now costing 80,000 naira, many families cannot even afford basic meals. Most southwestern states have not even implemented the new minimum wage. The organization declared that it will not sit idly and watch Yoruba people suffer, even if a fellow Yoruba man hold the presidency. God bless you. Wàláì, ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, mo fẹ́ darapọ̀ mọ́ yín. Mi ì mọ ẹgbẹ́ yẹn, ṣùgbọ́n ìpẹ́ voice out ẹ sí lára àwọn alábòsí ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ rere lẹgbẹ́ yín. Àwọn ọmọ àlè kan, àwọn wèrè tí wọ́n ń ṣe ẹrú lábẹ́ bàbá Tinubu bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti máa command, á ti máa condemn yín o, wọ́n á ti máa bú yín o, wọ́n á ti máa ní ẹgbẹ́kẹ́gbẹ́ nìyẹn, ṣó yẹ kó attack Yorùbá? Yorùbá kọ́ ló wà ń bẹ̀, kò ní dáa fún Yorùbá tó wà ń bẹ̀. Yorùbá tó wà ń bẹ̀, ṣó fóúnjẹ sórí table ni? Ṣé Tinubu, àwọn ọmọ Tinubu ò máa live large? Àwa wí tán, ọmọ wọn Fọláṣadé àfòfẹ̀rẹ̀ bọ́ síta. Wo mọ̀mọ́ Fọláṣadé, ó dẹ̀ pé ẹ̀ mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ ń jí sọ fún yín, ẹgbẹ́ tí wàá bẹ́ẹ̀ bá mi ṣe fídíò ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn. Gbogbo ọmọ Yorùbá kan oró yín sínú, ẹ jẹ́ lọ ṣọ́ra yín. Àtọkùnrin, àtobìnrin, àtọba àtìjòyè, ẹ gbàgbé gbogbo ṣìṣìṣì tán ṣìṣìṣì mọ́ yín. Wọ́n á kan oró yín sínú. Wọ́n ní erin kì í fọkọ́mọ ẹ̀ fọn. Bàbá yín ò lè máa fọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, kán máa gùn wá gàràgàrà, kẹ́yìn náà tún jọmọ kẹ́ máa ṣe bí Ọlọ́run. Ẹ pack well. Ìyá tí yín ṣe rí gbogbo èyí tí bàbá yín ṣe àti tí yín àdáwọ́ ẹ̀jọ́ papọ̀, ẹ̀yin lẹ máa jìyà ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyálọ́jà ni yín, ìyálọ́jà of universe. Àdàpẹ̀ àwọn àwa mọ̀, àmọ́ nǹkan tá gbé mi, àwa mọ̀ ìpẹ́ ẹgbẹ́ ayé mi, ẹgbẹ́rọ ayé mi, ṣùgbọ́n àwa jẹ́ kó yé yín wípé inú ayé láyé ń gbé. Bẹ́ẹ̀ ni, ẹja lẹja ń jẹ́ sanra nínú ibú. Bẹ́ẹ̀ ni, ẹja gbéjà mi kálọ́. Nǹkan tá ẹ gbé sáyà tí mọ̀mọ́ Tinubu nígbà yẹn tó ń gbé sí yín láyà tó ń gùn yín yẹn, àwa jẹ́ kó yé yín pé kò pín síbì kan. Mọ̀mọ́ Afọláṣadé, ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ fàtẹ́tẹ́ dì. Mò ń rí gbogbo ọwọ́ yín káàkiri káàkiri online. Mi ì tí ì ráyè tí yín, mò ń bọ̀. Ìgbìmọ̀ ẹgbẹ́ Májẹ̀óbàjẹ́ said, "We are known as Ọmọlúàbí, a people of honour. We will not tolerate anyone who dishonours the Yoruba nation by subjecting our people to modern day slavery." Tinubu asked for patience, yet he has purchased a new presidential jet for 150 billion naira, luxury yacht, bulletproof Escalade, and a mansion for the vice president all in one year. Meanwhile, he raised the fuel price and enacted policies that further impoverished the people. The union also called on all Yoruba people across Nigeria to join the October protest and legally express their dissatisfaction with Tinubu's administration. Ọmọ àlè ló pọ̀jù láàrin wa, wọn ní bọ́ síta. Àbòsí wọn àtọwọ́ àbòsí bọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin olóró, gbogbo yín tẹ́ gbowó ń gbà yẹn, ṣe ti náwó yẹn tán? Ṣèyí ó tún yìí máa tówó pín o. Màmá Fọláṣadé, ẹ jẹ́ àtúnrí yín lẹ́ẹ̀kan sí kẹ́ wá sọ ẹ̀yin ìyá wọ̀nyí àbẹ́yìn bàbá wọ̀nyí, a máa lẹ́yìn àwọn youth á lẹ́yìn lóko pàmbẹ̀. Mo rò pé ẹ̀mọ̀ kan tó rọ́ lóyìn. This is it. Wọ́n ní October 1st rally, ó máa lẹ gbẹgẹdẹ, máa gbiná, ó máa jáde. Ìrọ́ náà ní gbogbo ẹ̀. Wọ́n á tún gbowó fún yín rádaràda lẹ̀ ń bá kiri, ẹ kórí burúkú lọ gbogbo yín. Ó continue ìgbìmọ̀ ọ̀hún. We must not allow Tinubu's government to intimidate us. Oh. Protesting is our constitutional right and cannot be taken away, it said. Badero added that the Tinubu administration has failed the people and the Yoruba Union is ready to protect the interests of the Yoruba who have been oppressed by the current government. In the wake of the recently concluded End Bad Governance in Nigeria protest, which swept across the nation from August 1 to 10, 2024. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ kájá dúró, kẹ́kù dúró, ká wá fìrù ẹkùn ká fi lọ́jà lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ẹ wá gbọ́ o, àwọn kan, àwọn comment tí mo rí kà ní ọ̀dẹ̀ àwọn kìíní, ó ní Nigeria have three tasks to implement in order to restore national sanity and stability. Remove first, wọ́n ní remove Tinubu either by willful resignation or impeachment by National Assembly through a nationwide protest. Two, dissolve current APC federal government, including National Assembly and INEC. Three, establish an interim government with a mandate of 2 years to implement urgent political restructuring and economic reform needed to save the country from total collapse. Hey. Wọ́n ní nínú kí bàbá Tinubu kó resign voluntarily àbí kẹ̀ kí wọ́n ṣe protest láti impeach ẹ̀ o mẹ́hàn. 90% of Yorubas are currently not happy over current economic situation. If you are in their midst, you will understand what I am saying. About 60% never wanted Tinubu to climb that position because they knew Baba is no more active as he was years ago. And òtítọ́ ni o, ṣé àsọ bẹ́ẹ̀? Mo ní tó bá jẹ́ bí bàbá Tinubu 20 years ago, bóyá tẹ ọ̀rọ̀ ìyá lójútùú. Ẹ wo nínú yín gan lẹ́ ń rule Nàìjíríà torí kò ṣe bàbá. Ọ̀ṣínbàjò would have gathered more love and support across ethnic nationality. Ọ̀ṣínbàjò wo bàbá tó ṣe vice fódìdí ọdún 8 kò sẹ́jẹ̀ ẹ̀sùn jàre. Ọ̀ṣínbàjò is not even in the picture. Kíni? The actual people supporting current situation are the major beneficiaries of the cabals. Some Muslim faithful are not happy too because most of them have been sidelined. I told you, mo ní wọ́n ti tilẹ̀kùn mọ́pọ̀lọpọ̀, wọ́n ti fi kọ́kọ́rọ́ pamọ́. You don't even know what is happening. Èmi ò máa ń like láti ju gbogbo information lẹ́ẹ̀ma ní. Ẹ bá ti fún ẹ ní clue bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ti mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Oh. I'm always in their midst here in the West. Their members too are your fellow patriots facing the real economic hardship. True is that Tinubu has few unnoticed people working against his government by advising him wrongly. Solution: prayer is the key. Don't think your vote can remove Tinubu from power or using protest to remove him. God bless Federal Republic of Nigeria. Eba. Eleni, it is not about being in office, but what exactly is he doing there? Supervising the death of the naira, eh? The economy and the country. This man met naira at 700 naira to a dollar. We are watching it go to 2K in less than a year in office. Inflation is at all-time high. Kids are dropping out of school. Healthcare is in shambles. Insecurity is to fill in the gap. I mean, bandits make fun of him on videos while he's busy going after journalists. One has to be made to be a Tinubu supporter. Ẹ wo, ẹ̀yin ìran Yorùbá, ọ̀rọ̀ ló ti délẹ̀. Kí wá ní solution? Kí lẹ̀yin náà fi kí lẹ sọ? Ṣèbẹ́ rí fídíò brother wa yẹn tó lọ ń jí pa fún pa fún yín ní èèyàn wọ́n ti ń jí pa fún lọ́jà, wọ́n jí búrẹ́dì bọ̀. Brother tó wá lọ kámẹ́rà ẹ̀ tó wá gbé viral yẹn, ó ń ṣe kúre o. Bẹ́ẹ̀ nípa ayé tiẹ̀ sàn ju brother tó jí búrẹ́dì yẹn. Odidi orí odidi géńdé Ọlọ́run, ó ń jí búrẹ́dì. Ó mọ̀ bóyá kò ì jẹun for a whole day kó tó di àsìkò tó ń jí búrẹ́dì yẹn, bóyá ikùn ẹ̀mí ẹ̀ ti fẹ́ pin. Èyí tó yẹ kó o ti rí nìyẹn, kó o dẹ̀ rọra tó bá mọ̀ pé o lè fún ní support, tó lè bail ẹ̀ out, kó dẹ̀ jẹ́ kó mọ̀ pé àwa mọ̀ pé kò normal, but situation country, kẹ̀dẹ̀ rọra bá san owó yẹn kó máa lọ. Ẹni tètè bá tún ní kẹ́ fún ìwọ wá ṣe kámẹ́rà gbogbo nǹkan nígbà tí TikTok, Facebook ti monetize Nàìjíríà bí I don't know, ó ti wá di wèrè. Ẹ̀ wá mọ̀ kankan níwọ̀n kì í ṣe ní content rádaràda yín wá pọ̀. Gbogbo nǹkan lẹ wá sọ di content. Ìwọ sórí ìwọ bọ̀bọ̀ tí o ṣe fídíò bọ̀bọ̀ yẹn, ìkànnì ẹ, content òfò lòun wá. Ṣé o dẹ̀ ti rí views tó fẹ́ rí? Ṣé o dẹ̀ ti make nǹkan tó fẹ́ make ń bẹ̀ pẹ̀lẹ́ tiẹ̀ o? Àtijọ́ tí o ti ń gbọ́ wípé wọ́n kó 80 billion jẹ, wọ́n kó 200 and something billion jẹ, ilé ìkówó jẹ, bàbá Tinubu ra yacht, ó ra this, everybody kàn pé owó mọ́ra wọn lọ́wọ́. Ìwọ bọ̀bọ̀ tó ṣe fídíò yẹn, àti mi tí gbóhùn ẹ kó sọ̀rọ̀ o, mi tí gbóhùn ẹ kó sọ̀rọ̀ o, kó ṣe many many things o. Wọ́n ti fi ṣe yín. Èmi ò support pé kán jalè o, ṣùgbọ́n ṣé èèyàn tó jí pàfún ẹyọ kan òun ló lè ní? Ẹ ti mọ̀ pé bí ló pamọ́ ìyẹn náà. Kí ni ká pe àwọn bàbá Tinubu ó jàre? Kí ni ká pe cabinet bàbá Tinubu, president?
Kí ni ká pé àwọn wèrè, both the past and the present àti future tó ń bọ̀, tí wọ́n ń kó billion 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 trillion jẹ yéètì tẹ́dí yóò dẹ̀ tọ̀ tọ́nà gbé wọn lọ kọ́ọ̀tì lẹ́ni, gbé wọn lọ kọ́ọ̀tì lọ́la, tọ́ dé rìn freely? Táwa lolè láàrin àwọn àtàràlù àtẹni tó jí bread? Anyway, ibi tí bàbá Tinubu sọ ilẹ̀ Yorùbá dì nìyẹn. Bàbá Tinubu, ṣe inú yín dẹ̀ ti dùn sìn? Àwọn ọmọ ìran yín, wọ́n ti di àlè. Nǹkan méjì, ẹ ti achieve nǹkan méjì fúnlẹ̀ Yorùbá báyìí. Ẹ ti increase wa ti wá, àwa ní number one àlèmájìrì Nàìjíríà. Ìyẹn ìkíní. Ìkejì, ẹ tún ti sọ wá di olè, ká máa jí nǹkan jẹ káàkiri láàrin ọjà. Hey. Wo tó fídíò ìbádọ́dọ̀ ẹ̀, bá mi pọ́ bó kó lọ fà, bá mi drop comment ẹ sí abẹ́ fídíò yìí. Kí ni nǹkan tó feel gangan lórí gbogbo matter yìí? Ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ of ilẹ̀ Yorùbá, ṣé wọ́n wíire àbí wọ́n wíire? Ǹjẹ́ o ti bá mi subscribe? Tó o bá ti bá mi subscribe, ó yá, bá mi subscribe. Má gbàgbé láti comment, má sì gbàgbé láti thumb up, like this video. God bless you. Help me share it. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé.